Arákùnrin kan ló mú ẹjọ́ tó fi lọ̀ mí. Ó ní ń gbòun mọ̀ràn mọ́ wá ló jọgbọ́n ìmọ̀ àtòyé tèmi lọ. Ó lẹ́yìn tẹ́ ẹ wà nílé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin lọ́lọ́pọlọ pípé, ẹ̀yin ló ní làákàyè tó jẹ́ pé bí n bá ti gbé wá síwájú yín, ẹ sì bá ń fòye gbé, ẹ bá ń fòye digest ẹ, ẹ sì fún wa solution. Kí ni tó kálàyé tó ṣe? Ó lóun ti ní àfẹ́sọ́nà obìnrin òun táwọn ti jọ wà láàrin bí ọdún 6.
Ẹni ṣèkà ó múra síta.
Wọ́n ti jọ ń kọ́ọ̀tì láàrin 6 years. Nígbà tó wá yá tó dàárín kan, gbogbo nǹkan ti ń lọ déédéé, ń ti ń lọ déédéé. Nígbà tó dàárín kan, gbogbo nǹkan kan change ni. Àwọn ò sì tí ì fẹ́ ra àwọn wọlé. Ṣùgbọ́n nígbà tó wá change, òun wá wò pé as ọmọ ọkùnrin, òun ò sáà ní máa jókòó lẹ̀, bùkátà pọ̀ lọ́rùn òun. Ọ̀dà, gbogbo iṣẹ́ tóun bá ti rí náà lòun ó ṣe, òun ò sá lè jalè.
Ọmọlàkejì.
Ọba lòun lọ bẹ̀rẹ̀ sí ní ṣe security guard.
Ẹ má má
Ẹ mọ̀ kẹ́ èèyàn tó jẹ́ pé ó ti ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ńlá tẹ́lẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní ibi tó wà sólò. Ó ní bí ìyàwó obìnrin àfẹ́sọ́nà òun bó ṣe pariwo nù pé aláìláì kìíní kan, ó pe gbogbo àwọn fámìlì tí òun lẹ́yìn tó jẹ́ pé àwọn fámìlì ẹnìkíní àtẹnìkejì wọ́n ti jọ mọ́ra wọn. Ó wá pe àwọn fámìlì òun, ó pe òun dìde sóhun pé irú iṣẹ́ wo lọkọ òun ń ṣe, ẹni tóun fẹ́ fẹ́ sílé, bó ni kóun ṣe máa present ẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ òun, ó sì lè lọ máa ṣiṣẹ́ gateman, ọmọ ọ̀dọ̀ kínní kan, irú how come, bó ni kó máa bá àwọn ẹgbẹ́ rẹ̀ sílẹ̀kùn. Wọ́n jọ fà á, wọ́n fà á lọ, wọ́n fà á bọ̀, àbá lọ àbá bọ̀. Ọmọkùnrin lòun ò lè fiṣẹ́ ńlẹ̀ pé kóun ṣe for the meantime, kóun fi rí nǹkan kan dìmú náà ni, kọ́lọ́hún fi ṣèyanu. Ọmọbìnrin fárígá ọ ńgbà tọmọkùnrin ọ̀kálàyé, ó ní torí nǹkan náà ọmọbìnrin sì fi òun lẹ̀, torí iṣẹ́ tóun ń ṣe, iṣẹ́ ìdọ̀tí òun, ó sì ìyàwó àfẹ́sọ́nà òun ó sì fi òun lẹ̀, kò sì fi òun mọ́. Ó nígbà náà lòun wáṣẹ̀ tó mọ̀, ó ní tóun bá ń gbọ́ àbóhùn wò nínú fíìmù tí wọ́n máa ń sọ pé ọkùnrin kan ó fẹ́ para rẹ̀ nítorí obìnrin. Ó ní àṣé òótọ́ lòwe àwọn àgbà tí wọ́n máa ń sọ pé oró òfẹ́ í máa ń bani ju nǹkan míì lọ. Ìgbà náà lòun wáṣẹ̀ tó mọ tí wọ́n ń sọ àti òwe yẹn ló ṣẹ̀ tó yí òun. Kíní ó gbé òun pé à ń táwọn ti jọ wà láàrin bí ọdún 6 sẹ́yìn, ọkàn wa ló ṣe mọ́ lẹ́ẹ̀kan náà. Ó ló sì mú òun tó jẹ́ pé òun sì gbé nǹkan jẹ. Ọlọ́run gangan ni ọ̀pá òun àti àwọn èèyàn tó tètè jáde sóhun. Ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run wá sọ òun wá survive. Ṣùgbọ́n nínú rẹ̀ náà, Ọlọ́run wá kí òun wá wò pé òun pààrọ̀ inú òun àtọ̀dọ̀fin òun pọ̀, wípé iṣẹ́ tóun ń ṣe tíyàwó òun fi kọ òun lẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe, ó wá fi iṣẹ́ ńlẹ̀, ó wá wáṣẹ́ mi ṣe. Ọlọ́run wá kẹ́, ó wá dá lóhùn. Nígbà tó dá lóhùn tán, ẹ pé kí ni tó ṣẹlẹ̀? Ó wá ní obìnrin àfẹ́sọ́nà òun, ó wá padà wá pé káwọn jọ máa ṣàṣepọ̀ padà, kó kọ́ gba òun padà, yín wá ń bẹ òun. Ó wá ní kíni kíni kóun ṣe, kí láti ṣe rèé? Gbogbo ẹ̀yin ará ilé, ẹ bá ń gbà á nímọ̀ràn. Bẹ́yìn bá ní tẹ́ ẹ fẹ́ bá wa sọ, tẹ́ ẹ fẹ́ bá wa dá sí lórí ètò fún tòní, kí láti ṣe rèé? Kí ni kọ́mọkùnrin ṣe? Ṣé kó gba àfẹ́sọ́nà rẹ̀ ń padà ni? Ńgbò tí lọ nágbára, tó ti ná gbòòrò, tó ti dé, tó ti fílẹ̀, ńgbò wá rí pọ́lọ̀ ń kẹ́ padà, ó wá padà wá. Kí ni kọ́mọkùnrin, kí ni kò ṣe? Ẹ bá ń gbà á mọ̀ràn. Nọ́mbà tẹ́ ẹ máa pè sí rèé, bóyá ẹ fẹ́ text message mi, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ, àbẹ́ ẹ fẹ́ gbé fún mi ní kéde àbí polówó ọjà: 09030514637 0.